Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ti ké sààrẹ Buhari láti tètè kọ̀wé fipò lẹ̀, kó sì fa agbára ìjọba lé Ọ̀ṣínbàjò lọ́wọ́. Ilé míì tún wó lulẹ̀ nípínlẹ̀ Èkó tí ọ̀pọ̀ sì gbẹ́mìí mì. Àwọn agbébọn ṣekú pa akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ lásìkò ọdún. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tún ráwọ́ tó èèyàn méjì míì nípínlẹ̀ Ọ̀ṣun lórí ìwà olè jíjà níbùdó ìpolongo ẹgbẹ́ òṣèlú kan. Aṣòfin kan pínlẹ̀ Ọ̀yọ́, Olùṣègùn Pópóọlá, ló ti padà dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí lẹ́ni ọmọ ọdún 46, 46. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti kí òǹkọ̀wé kọwúrà ní ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fún ti ọjọ́bí rẹ̀ tó pé ọdún 98, ìyẹn 88 lókè èèpẹ̀. Nínú ìròyìn amúlùúdùn, òǹṣèré onítíátà kan torúkọ rẹ̀ ń jẹ́ Kenneth Okonkwo, òun ló ti finú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tó sì sọ ìdí pàtàkì tó fà á. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè lọ́hùn-ún, Elon Musk ní rọ́kẹ́ẹ̀tì rẹ̀ kan eléyìí tí wọ́n fẹ́ dánwò ló dédé bú gbàù tó sì lánà. Nínú ìròyìn eré ìdárayá, Nwosu òun ló ti sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà ni yóò padà fàgbà hàn ikọ̀ ti Cameroon nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ sì tún pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Northern Elders Forum, NEF, ìyẹn Hakeem Baba Ahmed, òun ló ti ké sààrẹ Muhammadu Buhari kó tètè lọ bẹ gègé àti tákàdá lọ́wọ́ ẹ̀, kó sì kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kúò nípò ààrẹ. Bàbá Ahmed ló sọ eléyìí wípé pẹ̀lú bí ipò nǹkan ṣe túbọ̀ ń burú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ààrẹ Buhari fún rẹ̀ sì sọ pé òun yàn hàn tí ojú sì ń kán òun láti tètè kọ̀ kúrò lórí ipò ààrẹ eléyìí tó ń wà yìí, ló tún wá ń gbà á lámọ̀ràn wípé kó má wulẹ̀ dúró de ọdún 2023 kó tó kúrò nípò, kó tètè kúrò báyìí, kó sì gbéjọba lẹ̀ fún igbákejì rẹ̀, ẹni tí í ṣe Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, kó lè máa tukọ̀ lọ́nṣọ́ wọ ọdún 2023. Ó ṣàlàyé pé ipa ti pin ààrẹ Buhari pẹ̀lú bí àwọn ohun ìdàgbàsókè ìtẹ̀síwájú kankan ò ṣe sí àti àwọn iṣẹ́ akitiyan eléyìí tí ó mú kí ètò ààbò wà lórílẹ̀‐èdè yìí, tó ń ti àwọn nǹkan táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó máa fi rí gẹ́gẹ́ bíi wípé àtúnṣe ọ̀tun ló ti dé bórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọn ò tí ì rí lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari. Ṣáájú lààrẹ Buhari ti sọ eléyìí bákan náà lásìkò àbẹ̀wò àwọn gómìnà kan sí ọ̀dọ̀ rẹ̀ ní Daura tí ń bẹ ní ìlú abínibí rẹ̀ eléyìí tí wọ́n ti kàn sí, tó sì sọ wípé kódà òun ti ń yàn hàn báyìí láti tètè kúò nípò ààrẹ títí ọdún 2023. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ tí àwọn àgbààgbà pàríwá ọ̀hún ló tètè ń ké sí ààrẹ Buhari, tó sì rọ àwọn tó lè tún bá a sọ̀rọ̀ láti tètè gbégbèsè náà báyìí kó tó pẹ́ jù. Ilé míì tún wó lulẹ̀ nípínlẹ̀ Èkó tí ọ̀pọ̀ sì tún gbẹ́mìí mì. Ìròyìn ṣàlàyé wípé ilé gogoro kan Eléyìí tí ń bẹ ní agbègbè Onípàànà nípínlẹ̀ Èkó, òun ló wó lulẹ̀ ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 7 lónìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé èyí gan ni ó tún wáyé lẹ́yìn ìgbà tí àwọn ilé kan ti kọ́kọ́ wó lulẹ̀. Òmíì ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà tí ilé ìjọsìn kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ tó déédéé dà wó lulẹ̀ ní agbègbè Kàdóso. Ìròyìn tún sọ síwájú wípé àjọ tó jẹ́ alábòjútó ọ̀rọ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí Lagos State Emergency Management Agency, tá a mọ̀ sí LASEMA, ni wọ́n ti tètè kóra wọn débẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé pàtàkì fún àjọ náà, ìyẹn Ọ̀mọ̀wé Olúwafẹ́mi Òkè Ọ̀sanyìntolú, òun ló sọ̀rọ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ nílé mi tó ti wó ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ti ń ṣe àwọn àkọọ́lẹ̀ bí ilé ṣe ń wó léraléra ní ìpínlẹ̀ Èkó, léyìí tí ilé míì tó jẹ́ ti alájà méjì kan tó tún wó ní agbègbè Freeman ní ọ̀sán ọjọ́ Sátidé. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣe àkọọ́lẹ̀ ilé míì tó tún wó ní Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó tí èèyàn 10 tó gbẹ̀mí mì tọ́pọ̀ sì tún farapa. Ọ̀pọ̀ àwọn ilé tí ń wó yìí ló jẹ́ eléyìí tó ń wáyé jù lákòókò òjò eléyìí tó ń rọ̀ léraléra. Ìròyìn ṣàlàyé pé nínú àkọlù eléyìí tó jẹ́ ti ilé wíwó tó wáyé lọ́tẹ̀ yìí, òun ni wọn ì tí ì mọye èèyàn gan ní pàtó tó ti gbẹ́mìí mì tó ń tà wọ́n tó ti farapa, ṣùgbọ́n ròyìn fi léde wípé wọ́n ti ń dòòlà lára àwọn tó wà lábẹ́ ilé náà. Àwọn agbébọn kan ló tún ti hùwà láabi wọn jó ọmọkùnrin kan tó jákẹ́kọ̀ọ́ nípele àṣekágbá níná lásìkò ọdún. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé lọ́jọ́ Ajé ó ní ìṣẹ̀lẹ̀ bú yìí tó padà ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ ti Federal College of Education ti bẹ̀ ní Katsina, bó ṣe ń rìn nínú ìrìn àjò rẹ̀ nínú ọkọ̀ tó ń ti àwọn tí wọ́n jọ ń ṣe ayẹyẹ fún ti ọdún Iléyá tí wọ́n ń kọ̀ wọ́n rìn lọ́wọ́, òun làwọn agbébọn ń déédéé dẹ́yẹ mọ́ wọn tí wọ́n sì ṣàkọlù àbádìí wọn. Ìròyìn ṣàlàyé pé ọmọkùnrin ọ̀hún lórúkọ ẹ̀ ń jẹ́ Anas Adamu, eléyìí tí wọ́n sì jó níná títí dojú ikú. Ìròyìn ṣàlàyé pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ sí ọ̀pọ̀ àwọn èèyàn látàrí bí wọ́n ṣe sọ pé ọmọkùnrin ọ̀hún ní lọ láti Jíbíà lọ sí Katsina, eléyìí tí àkọlù náà tó ti padà wáyé sí i. Lọ́wọ́ kan náà, ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti mú ipá míì sà pẹ̀lú bí wọ́n ṣe ráwọ́ tó àwọn méjì kan tó jẹ́ àwọn afọgbọ́n-digunjalè. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun ló ráwọ́ tó àwọn méjì eléyìí tí wọ́n wà ní ibùdó ìpolongo òbò tí ẹgbẹ́ òṣèlú APC kan tó wáyé nílùú Òṣogbo tí ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàlàyé pé àwọn afurasí ọ̀hún ni wọ́n forúkọ wọn léde gẹ́gẹ́ bíi Tọ́pẹ́jayé àti Musbau Isiaka, eléyìí tí òun wá láti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, tí èkejì rẹ̀ yẹn Musbau wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn méjèèjì ló ti padà tẹnu wọn kà jẹ́wọ́ fún ikọ̀ Àmọ̀tẹ́kùn wípé ń ṣe ni àwọn máa ń jí àwọn nǹkan nínú àpò àti lọ́wọ́ àwọn èèyàn tó bá wá síbi tèrò bá pọ̀ sí, pàápàá níbi ìyíde ìpolongo òbò tí àwọn ẹgbẹ́ òṣèlú. Ọ̀gágun fún ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Àmítólú Ṣítù, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn pé àwọn afurasí ọ̀hún ní ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ń fi mú fílẹ̀ ráwọ́ tó ṣe kan lọ́wọ́ kan náà, tí wọn yóò sì gbé àwọn ìgbésẹ̀ akitiyan kí wọ́n tó fà wọ́n lé ikọ̀ tí yóò tún mú ṣe ṣe lórí ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ìròyìn ti fi léde pé Ìdòwú Balógun kan òun ni wọ́n ti kọ́kọ́ ráwọ́ tó ní Ìfọ̀n Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá lásìkò ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC kan tó náà tó ń digunjalè jí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn èèyàn níbùdó ìpolongo náà, eléyìí tí ikọ̀ Àmọ̀tẹ́kùn náà tí wọ́n tún ráwọ́ tó. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wá fọ́n sóde wípé àwọn ṣe tán láti wágbó dẹ́kun gbogbo tó lè máa fa ìnira fáwọn ọmọ ìlú ní ilẹ̀ Yorùbá, pàápàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, láti lè rí dájú pé àwọn tọ́wọ́ bá tẹ̀ wọ́n padà ń jó lamba pa níwájú òfin. Aṣòfin kan nípínlẹ̀ Ọ̀yọ́ tó jọmọ ilé aṣòfin ìpínlẹ̀ náà, Adémọ́lá Olúṣẹ́gun Pópóọlá, nìròyìn fi léde wípé ó ti gbẹ́mìí mì. Pópóọlá ló gbẹ́mìí mì lówùúrọ̀ kùtùkùtù òní Ní ilé ìwòsàn ti UCH táwọn èèyàn ń pè ní University College Hospital tí ń bẹ nílùú Ìbàdàn. Ìròyìn ṣàlàyé pé aṣòfin ọ̀hún ní ṣojú ẹkùn ìlà oòrùn gúúsù Ìbàdàn nílé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn ṣàlàyé síwájú pé wọ́n dìbò yàn sípò lọ́dún 2019 láti ṣojú ẹkùn ìdìbò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ó padà gbẹ́mìí lẹ́yìn ìgbà tó ti ní ìpèníjà kíndìnrín eléyìí tí ó bá a fínra. Ó gbẹ́mìí ọ̀hún lọ́mọ ọdún 46 tá a mọ̀ sí 46. Pópóọlá òun náà ló tún jẹ́ alága àgbìmọ̀ tí ń bójútó àwọn ìjọba ìbílẹ̀ àti àwọn ọba aláyé ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lẹ́ka ìròyìn sí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí í ṣe Oyèkúnlé Oyètúnjí, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórí ọ̀rọ̀ náà wípé lóòótọ́ òun ló ti padà gbẹ́mìí mì dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Òǹkọ̀wé kọwúrà ní ìyẹn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èèkàn kan àti ìbùkún ńláńlá fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ó ṣe rí gẹ́gẹ́ bí èèkàn tí ìtàn ò lè gbàgbé ẹ̀ lókè èèpẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ akitiyan tí ti ń ṣe bọ̀. Ó kí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fún ti ọjọ́bí eléyìí tí ó ti pé ọmọ ọdún 98 tá a mọ̀ sí 88. Ìròyìn ṣàlàyé pé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló tún kí ẹni tó jẹ́ olùmójúlẹ́jà nípa ètò ìlera kan tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà wípé òun náà tó kú ọjọ́bí tó ń pé ọmọ ọdún 99. Ẹni tó pẹ̀ ń jẹ́ ọ̀jọ̀gbọ́n Theophilus Ọládípọ̀ Ògúnlẹ́sì. Ìròyìn ṣàlàyé pé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n rí gẹ́gẹ́ bí èèkàn kan àwùjọ eléyìí tí wọ́n ti sapá ṣiṣẹ́ akitiyan ìlú tí ìtàn tó sì ti ń wò wọ́n gẹ́gẹ́ bí eléyìí tí tòun lè gbàgbé ẹ̀ lókè èèpẹ̀. Nínú ìròyìn amúlùúdùn, òṣèré onítíátà kan tó pẹ̀ ń jẹ́ Kenneth Okonkwo òun ló ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, sílẹ̀ báyìí. Okonkwo ló ṣe bẹ́ẹ̀ tó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní wọ́ọ̀dù rẹ̀ eléyìí tí ń bẹ ní Nsukka ní ìpínlẹ̀ Enugu. Ó ṣàlàyé pé fífi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ló dúró lórí ìpinnu òun tako ìlànà mímú ààrẹ látinú ẹ̀sìn kan náà pẹ̀lú igbákejì ààrẹ eléyìí tó ń pè ní Muslim Muslim ticket fún ipò ààrẹ tí ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2023. Ó ṣàlàyé wípé ó jẹ́ ohun tí òun takò jọjọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ òye wọn nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti kéde ẹni tó yóò jẹ́ igbákejì rẹ̀ nínú ìpolongo òbò sípò ààrẹ, ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Borno, ìyẹn Kashim Shettima. Ìròyìn ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó lójú àwọn èèyàn kan tọ́pọ̀lọpọ̀ sì ń fapá jánú lásìkò yìí pé wọn ò pín eré láàrin lásìkò yìí. Lọ́wọ́ kan náà ní Okonkwo ló fọhùn sóde wípé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí ń ṣàfihàn wípé òun fẹ́ ìdájọ́ òdodo. Ó ṣàlàyé síwájú pé ìdájọ́ òdodo, pín eré láàrin àti wíwà àlàáfíà wà lára tó jẹ́ kó ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, àmọ́ báyìí òun ti wá rí gẹ́gẹ́ bí ohun tó ti padà ń yọni lẹ́sẹ̀ sílẹ̀. Ó ṣàlàyé síwájú wípé òun gbà á ládùúrà fórílẹ̀-èdè Nàìjíríà wípé kólúwa kó yọ ilẹ̀ kúrò lọ́wọ́ àwọn afipágbàgbára wọpò lórílẹ̀-èdè yìí, tó sì ń kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí kú ọdún fún ti Iléyá. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìròyìn tún fi hàn dé wípé rọ́kẹ́ẹ̀tì kan tí wọ́n pè ní ti Elon Musk ó ní ó bú gbàù lánà lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò rẹ̀. Ìròyìn ṣàlàyé pé eléyìí gan òun ló fẹ́ fa owó hùwà mọ́ tí ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní tó lówó rọ̀rọ̀gún ló ti padà fọ́n sóde wípé ní báyìí àwọn ikọ̀ tí ọ̀rọ̀ kan ti ṣe ìwádìí lórí ohun tó fà á tó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ. Ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní tó wọ́n sọ pé ó ní owó rẹpẹtẹ, Elon Musk yìí, òun ló ti fọhùn sóde lórí ìgbésẹ̀ lórí eléyìí.
Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ti eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ adi àárín gbùngbùn mú fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Henry Nwosu, òun ló ti ṣàlàyé ìgbàgbọ́ rẹ̀ wípé òun gbàgbọ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin torílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Super Falcons ni yóò jáwé olúborí tí yóò sì fàgbà hàn ojúgbà wọn, ìyẹn ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Cameroon tó kọ tí ń jẹ́ Indomitable Lioness. Yóò ṣàlàyé pé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti quarter final eléyìí tí wọ́n ti máa wà kó lọ́la òde yìí fún ti ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin tilẹ̀ adúláwọ̀ tọdún yìí tí ń wáyé lọ́wọ́ ní Morocco, ló nígbà pé yóò sì sóore fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tàwọn obìnrin ti Nàìjíríà. Ó ṣàlàyé wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún òun ni wọ́n ti rí gẹ́gẹ́ bí ìpèníjà ńlá fún ikọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tó jẹ́ pé pẹ̀lú àwọn ìrírí tí ikọ̀ náà tó ti ní, pàápàá jùlọ nígbà tí wọ́n kojú ojúgbà wọn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè South Africa, ni àwọn mọ̀ pé wọ́n ti máa ní àwọn àtúnṣe tí wọ́n yóò ṣe láti lè fi múra wọn gírí dojúkọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n ò jọ máa wà kò báyìí, tí í ṣe ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Cameroon nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la òde yìí. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí. Mo ti kà á fún yín wípé agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá, Bàbá Ahmed, ti ń sọ fún ààrẹ Buhari láti tètè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kó sì fàjọba lọ́sìnbàjò lọ́wọ́. Mo tún mú wá fún yín wípé ilé míì tó ti wó lulẹ̀ nípínlẹ̀ Èkó tí ọ̀pọ̀ sì tún gbẹ̀mí mì. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn sọná sí akẹ́kọ̀ọ́ kan eléyìí tó wà ní ìpele àṣekágbá lásìkò ọdún. Mo tún mú wá fún yín wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ráwọ́ tó àwọn méjì kan tí wọ́n jẹ́ ògbóòkú adigunjalè níbùdó ìpolongo òbò kan tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀tún rí gbọ́ wípé aṣòfin kan pínlẹ̀ Ọ̀yọ́, Olúṣẹ́gun Pópóọlá, dágbére fáyé yìí lọ́mọ ọdún 46, 46. Mo tún mú wá fún yín pé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló yin ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká láwo tó sì ń kí fún ti ọdún pẹ̀lú bó ṣe pé ọmọ ọdún 98, 88, lókè pẹ̀. Nínú ìròyìn amúlùdùn, mo fi tó yín létí wípé ń ṣe ni ẹnìkan tó jẹ́ òṣèré onítíátà, Kenneth Okonkwo, ló fi inú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ báyìí látàrí àìfaramọ́ ìlànà Muslim Muslim ticket eléyìí tí wọ́n ń lò. Mo tún mú wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé rọ́kẹ̀tì kan tó jẹ́ ti Elon Musk bú gbàù. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá wípé Nwosu òun ló ti sọ pé òun mọ̀ pé dídùn lọ́sàn ó so fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin torílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Super Falcons lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé lọ́la pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Cameroon. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà, ká tún fi rí pàdé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI